Fọ́tò táwa gbé síbí látàárọ̀, ó ń dà mí láàmú nú ẹ̀mí.
Allah.
Ó ń dà mí láàmú gán. Lára dídààmú yẹn lẹ́ ń rí yẹn o.
Allah.
Ó ń dà mí láàmú gan nínú ẹ̀mí. Torí ó máa ń fẹ́ kó já sí pé gbogbo nǹkan òun, torí pé Ọlọ́run ọba ọ̀kan, kí gbogbo nǹkan òun kó ṣe kí ni, kó wà lọ́kàn. Kọ́lọ́ má ṣe wọlé Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Má dà làákàyè yín rú.
Àmín.
Má sọ làákàyè yín di in tí wọ́n máa na rìmúùtù sí.
Àmín. Àmín.
Tó tìbí tó wà nulẹ̀, à ń fi rìmúùtù kọ́ńtró rẹ̀ ni. Ọlọ́run ò ní sọ làákàyè yín dàbẹ́.
Àmín.
Alibarika Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wala la hawla lana wala quwwata lana.
Wala illa billah.
Mo wo fídíò kan, a lọ Ìbàdàn, a lọ kí ẹni tó kú ni. Pẹ̀lú Alájà Àrúkà. Àwa dé Ìbàdàn lọ́dún náà, dókítà ni Dr. Abdullahi Yunus, kọ́lọ́n túbọ̀ bá ní ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Ọ̀pọ̀ àwọn méjèèjì náà wọ́n ti wà nínú ibi tí wọ́n ti wà nínú àdírà kan tí wọ́n jọ ń ṣe àzíkìrì ńbẹ̀. Àwa débẹ̀ nìbàdàn lọ́dún náà lọ́hùn. Àwa fẹ́ jẹun àárọ̀. Bàtà fẹ́ jẹun àárọ̀. Alájà wa gbé oúnjẹ dání. Ìwà ń bù sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́nu. Ó bù sí àfáà ṣítà lẹ́nu. Ó bù sí ajáwa Zainab lẹ́nu. Nkọ́mi wà ń bẹ̀. Àfáà Abdulrasaq wà ń bẹ̀. Àfáà Lukman wà ń bẹ̀. Ajiwa Lukman ó wà ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. Infinity wà ń bẹ̀. Èmi náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà ń bù sí wa lẹ́nu. Lẹ́yìn tí wọ́n wá gbé abọ́ yẹn lẹ̀, wọ́n wá sọ pé àwa náà máa kúnjọ́ kan.
Allah.
Ó wá láwa náà máa kúnjọ́ kan. Ẹ jọ, ṣẹ́ni tó sọ pé àwa náà máa kúnjọ́ kan, ṣó yẹ kó tí ì lọ? Ẹ jẹ́ á tún panupọ̀ lẹ́ẹ̀kan náà ká ṣe bisimilahi kúlú wàlá. Bisimilahi rahman rahim. Kúlú wàlá ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ àfàwà Ògé tí wọ́n jẹ́ imam fún gbogbo RGFC, kí n fún wọn ní 10 minutes péré kí wọ́n fi ṣàdúà, kí wọ́n sì bá wa yànnà náà nǹkan ẹ̀yọ kan péré.
kufuwan
Ahlan wa sahlan.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ ni Yorùbá nẹ́bùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n tó bá mọ̀ pé ìjókòó ta jókòó lẹ̀ yìí, tó wù kó lè gùn. Gbogbo ọlá tó wù kó lè ní bá dalẹ̀ kò sóòrì ìlànà kò wò.
Allah.
Sàárè náà lọ padà gbé kan yìí.
Insha Allah.
Tó bá sọ pé Allahu akbar.
Allah.
A kí àwọn àfáà ní kalẹ̀.
Allah.
Kí á yìí máa wá di yágọ̀. A kì í sí mú mẹ́ta ká máa tó wá mú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. A kí àwọn àfáà wa ní kalẹ̀. Àwọn Alhaji Abdulrasaq.
Adama Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ àríyé pẹ́ o.
Àmín.
Ọ̀gá mi ni wọ́n ní inú yàrá yìí. Aṣáájú mi gan ni wọ́n nínú yàrá yìí. Èmi máa ń ní kinní kan. Kò ní pé tá a bá rí àwọn tí wọ́n gbé sí àwọn. Mo kí mísànà wa Alhaji wa Abdulhakeem Al-Ilawi.
Adama Allahu hayatahu.
Ọlọ́mọsá jẹ́ kí ẹ̀mí wọn gùn.
Àmín.
Ọlọ́run kó kí gbogbo wa lápapọ̀.
Àmín.
Mo kí àwọn Alhaji wa, àwọn bàbá wọn yìí fẹ́ sọ ní ètò já sí wípé ìtọ́lọ́run fi kàn yín yìí ntó tóbi ni.
Allah.
Àfáàsì ní masaluli mayiti fi dúnìyà kadarik ta'alam bi kulli shay'in ẹ̀já gbọ́dọ̀ tóbi jẹ̀mọ́.
Allahu akbar.
Àfáà ní òkú tó kú, kò sí nǹkan kan tá a fòkú náà wé, ọ́dà gẹ́gẹ́ bí ẹni tí ó tẹ̀rì sódò tí ó sì mọ́dọ̀ wẹ̀.
La ilaha illallah.
Igi wo ní bẹ́ẹ̀ nínú odò tó fẹ́ dìrọ̀ mọ́? Òkúta wo ní bẹ́ẹ̀ nínú odò tó fẹ́ fi gbẹ́sẹ̀ lé tí ó fi wẹ̀?